Yín káàbọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí àti láti máa gbúròó mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, mo mọ̀ kí yín ọ̀dẹ̀ òdùn bí àjíǹre àjíǹde àjíǹde làárọ̀ mọ̀ jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè. Olú Ayégbókìkí Abọ́sàdé ló kọ títì mi. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbúròó mi, ọmọ ọ̀run gbogbo ayé ń pè mí o. Mo kì í káàbọ̀ sórí ètò yín, ètò wa. Ibo là ń lọ, ibo là ti ń bọ̀, ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bẹ́yìn báyìí ṣe ń darapọ̀ mọ́ wa. Yorùbá bọ̀, wọ́n ní òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá wá sọnù ńkọ́, òwe la fi wá o. Ọgbọ́n àtinúdá bàbá wa nílẹ̀ káàárọ̀ òjíire òun náà ní láti máa fi òwe láti máa fi túmọ̀ ọ̀rọ̀, láti máa fi òwe láti máa fi yànnàná ọ̀rọ̀, láti máa fi òwe láti máa ṣàlàyé ọ̀rọ̀, láti ṣe ìtúpalẹ̀ rẹ̀. Lónìí, ẹ já wọnú òwe àwọn bàbá wa lọ, ká lọ mú òwe kan jáde, ìtumọ̀ rẹ̀, bí wọ́n ti máa lò ó àti àwọn ọgbọ́n èyí tá a rí kọ́ nínú àwọn òwe ọ̀hún. Yorùbá bọ̀, wọ́n ní ààyè làá jogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú tán, ogún ọ̀rẹ́ ò lè kan ni. Ààyè làá jogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú tán, ogún ọ̀rẹ́ ò lè kan ni. Òwe ìtumọ̀ sí wípé ẹni tí ó bá jẹ́ wípé tó bá papòdà, tó bá kú tán, tó bá rebi àgbáre, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pín ogún rẹ̀, ogún rẹ̀ ò lè kan ni, ogún rẹ̀ ò lè kàn yàn. Bàbá ní ọmọ ṣẹ́ ní oníkangun kángun, àwa náà mọ̀ pé ogún ẹni báyìí ò lè kàn á. Ohun tó yẹ ká ṣe ni wípé ìgbà tó wà láyé, tó wà láàyè ló yẹ ká jogún rẹ̀ o. Léè tó túmọ̀ sí wípé gbogbo ohun tá a bá fẹ́ gbà lọ́wọ́ ẹni báyìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó jí ọ̀rẹ́ wa, ohunkóhun tá a bá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ kó tó di pó papòdà, nítorí pé ikú ò dájọ́, àrùn ò dóṣù ayin o. Gbogbo ohun tá a bá rí pa bá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ nígbà tó bá sì wà láyé, tó wà láàyè, òun náà ni ẹjẹ́ àgbà lọ́wọ́ rẹ̀ o. Nítorí pé bí irúfẹ́ ọ̀rẹ́ mi bá kú tán, kò sí kankan nù àwọn ọmọ rẹ̀ tí ó sọ pé tó ọ̀rẹ́ bàbá mi ní lámọ́yìn, ọ̀rẹ́ bàbá mi ní làkàṣègbè, ọ̀rẹ́ bàbá mi ń tàmẹ̀dùn, ogún bàbá wa ẹ̀ bá a pín kàn wọ́n. Kò sí kankan nù àwọn ọmọ rẹ̀ tó lè sọ bẹ́ẹ̀ o. Ìdí rèé, nígbà tí ọ̀rẹ́ tá a bá jọ ń bára wa ṣe bá wà láyé, tó lọ́dọ̀ máa ṣe búrùjú fún, ohunkóhun tá a bá rí pa bá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ẹ̀jẹ̀ àgbà kó tó papòdà. Ẹ̀kọ́ wo òun náà ní òwe ìkọ́ wa? Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a ní àwọn ọ̀rẹ́ tá à ń ràn lọ́wọ́ nínú iṣẹ́ tó ń ṣe. Àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ wípé wọ́n dá ilé iṣẹ́ kan tàbí wọ́n ní nǹkan kan tí ń sọ ọ́ dowó tí wọ́n dá a lẹ̀, tírò ọ̀rẹ́ wa yìí tó wá pè wá pé ká wá mọ rùn lọ láti máa bóun ṣiṣẹ́, àwa náà wá túyáyá túyáyá, àwa náà wá sí gbogbo ọpọlọ lẹ̀, àfi ń bọ̀ ọ̀rẹ́ wa yìí ṣiṣẹ́. Iṣẹ́ tó o bá ń bọ̀ ọ̀rẹ́ rẹ ṣe tó ẹ pé kò jọ sí àkọsílẹ̀ kankan fún ẹ̀yin méjèèjì láàrin yín wípé tó èmi àti ẹ lájọ níṣẹ́ yìí o, owó tá a bá rí lórí rẹ̀, èrè tá a bá rí lórí rẹ̀, àjọ máa pín ní o, àbí ìdá báyìí òun náà ni ó kàn ọ́. Tí ò bá ti sí àkọọ́lẹ̀ kankan láàrin ìwọ àtọ̀rẹ́ rẹ tó ràn lọ́ tó ń bá ṣiṣẹ́, ó sàn nígbà tó bá wà láyé, tó wà láàyè, ó sàn fún ọ kó o gba nǹkan tó bá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Bóyá kó kúkú ṣe báyìí, Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí bá ń wọlé sí ọ lọ́wọ́ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ yìí, bóyá ńgbà tí wòórí kan fi ṣe kan, ọ̀rẹ́ rẹ tó lódùmarè tó sì ṣẹ́gi ọlà fún, ó wá pè ọ́ wípé ọ̀dà máa bọ̀ àsọ́dọ̀ òun, wàá máa bóun ṣiṣẹ́ àbí káwọn jọ máa ṣiṣẹ́. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí bá ń jáde látọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ yìí tí ń jáde sí ọ lọ́wọ́, ìwọ náà ìtí bá ń jó ọ lọ́wọ́ lásìkò, dákun má fi jó ẹnu o, ilẹ̀ ni ó máa fi jó. Nítorí pé kíni, ohunkóhun tá a bá fi jó ẹnu, ilẹ̀ ní máa padà sí. Bó bá ti gba òkè wọlé, yóò tún gbàsàlẹ̀ bọ́ta o, tó túmọ̀ sí wípé yóò padà ṣòfò ni. Ṣùgbọ́n tá a bá fi tó bá ń jó a lọ́wọ́, tá a bá fi jólẹ̀, irú nǹkan báyìí a máa wù jáde o, yóò sì so ọ̀rọ̀ ọ̀rún, yóò so ọgbọọgbọ̀n, yóò so ọ̀pọ̀lọpọ̀ tá a sì kéré rẹpẹtẹ. Fúndìí eléyìí, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí bá ń jáde láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ sí ọ lọ́wọ́, ìwọ náà máa fi de nǹkan mọ́lẹ̀, kí wọ́n náà máa ṣe nǹkan tiẹ̀ náà lápá kan. Gbogbo tó bá ti rí ń bẹ̀, máa kó lórí, máa kó sórí rẹ̀, kí wọ́n náà ní nǹkan kékeré kan tí ó máa mú wọlé fún ọ. Nítorí pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, ààyè la sì í jogún ọ̀rẹ́. Bọ́ọ̀rẹ́ bá kú tán, ogún ọ̀rẹ́ ò lè kan ni. Kí wàhálà rẹ, làálàá rẹ kán bá já sásán nígbà tí gbogbo ọ̀rẹ́ rẹ tó fi torí tọrùn tó ṣe wàhálà láti ràn lọ́, láti bá jẹ́ kí iṣẹ́ tó ń ṣe kó lọ sókè, kán bá rí pé wàhálà rẹ ó bá já sásán. Fún di eléyìí, mo fẹ́ gbogbo wọn mọ̀ pé òwe Yorùbá tó sọ wípé ààyè làájogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú tán, ogún rẹ̀ ò lè kan ni. Òwe gidi ni o, òwe pàtàkì ni. Bó bá kọjú sí ọkọ ọ̀tá, bó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, bó bá kù wọ nìkan, dákun, mo fọlọ́run Olódùmarè bí ọ́, tún èrò ara rẹ pa o, àní ṣàṣedànù lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè. Tó àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa lọ́jọ́ títò ní eré gbogbo. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé wípé ààyè làájogún ọ̀rẹ́, bọ́ọ̀rẹ́ bá kú tán, ogún ọ̀rẹ́ ò lè kan ni. Olú Ayégbókìkí Aboríṣàdé ọmọ ọ̀rọ̀ òun náà ló kọ ti tèmi. Ó dàbọ̀.